ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
من عمل صالحا من ذكر أو أنثى فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
من عمل صالحا من ذكر أو أنثى.
Ọlọ́run ní èyí ohun ọkùnrin ni àbí obìnrin ni, ọkùnrin kan ni, obìnrin kan ni, mẹ́ni amílá
صالحا من ذكر أو أنثى.
Ẹni bá ṣe eré tó ṣe dáadáa,
وهو مؤمن,
tó sì jẹ́ pé olùgbàgbọ́ òdodo ni, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó gba Ànábì wa Muhammad, ó gbà á gbọ́, ó gba ọjọ́ kẹyìn, ó gbà á gbọ́, ó gba Àlùkùránì ní tírà Ọlọ́run ọba, wa huwa mu'minun. Ó nígbàgbọ́ sí gbogbo àwọn tá a wí, ó gba àwọn mọ̀lẹ́kà Ọlọ́run ọba, ó gbà wọ́n gbọ́ wípé wọ́n ń bẹ, ó sì gbà pọ́jọ́ kẹyìn ń bẹ.
فلنحيينه حياة طيبة.
Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba a ò ní ṣaláì fúnrú ẹni bẹ́ẹ̀ níṣẹ̀mí dáadáa, gẹ́gẹ́ bí orúkọ àkọlé ìjókòó wa, ètò ìjókòó wa tàkókò yìí, hayat tayyibatan, alhayatu tayyiba, ìṣẹ̀mí dáadáa wà síbáàbù ha, ọ̀nà olè yẹn sì fi lè ní ìṣẹ̀mí dáadáa. Falanuhyiyannahu
حياة طيبة.
Kùránì ti kó tán. Mọ́ní àmìlà sọ́ọ̀lìhàn, ọ̀nà téèyàn fi min zakarin aw unsa. Irú àwọn tí wọ́n gbé ètò ìkàlẹ̀ látòrí Alhaji wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, Alhaji wa Musa Seifu Àríkọ́ṣe, Alhaji wa Yakub Seifu Àríkọ́ṣe, mọ́ní àmìlà sọ́ọ̀lìhàn
من ذكر أو أنثى.
Èyí ohun ọkùnrin, èyí ohun ò lè jẹ́ abóbìnrin ni, tó bá ṣe dáadáa, òun wà mu'minun, tó nígbàgbọ́ pé ọjọ́ kẹyìn ń bẹ téèyàn ó padà bá dáadáa yẹn lọ́dọ̀ Ọlọ́run. Falanuhyiyannahu
حياة طيبة.
Ọlọ́run ní ìṣẹ̀mí ìgbésí ayé dáadáa á fi fúnrun wọn. Irú àwọn tó gbé ètò yìí kalẹ̀ tí wọ́n náwó lórí ẹ̀, kò sí advert kan, advertisement kan ò sí lórí ẹ̀, ìpolówó ọjà kan ò sí, ìpè ibì kankan ò sí, ìgbà nǹkan bì kankan ò sí. Falanuhyiyannahu
hayatan tayyibatan.
Ẹni tó bá ṣe dáadáa á máa fún un ní ìṣẹ̀mí dáadáa, ẹni bá ṣe eré á fún un ní ìṣẹ̀mí dáadáa, ipe kòun náà kó máa fi ṣẹ̀ṣẹ̀mí ayé.
ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Àwọn tó tún wá jẹ́ aládùúrótì wọn tí wọ́n ń bá wọn jẹ́ kó ṣeé ṣe, Asheikh Dr. Abdulrahim Shitu Sani, Asheikh Dr. Abdulwasin Idrisu Àkànní, táwọn náà tí wọ́n ṣe ìgbárùkù ti ètò ìgbóhùnsáfẹ́fẹ́ tẹ́ fi ń gbọ́ wá, tí wọ́n fi pe àwa náà látòdìdí Nàìjíríà, tá a fi cross border, tá a fi wá dá wọn lóhùn. Mọ́ni amílá sọ̀rọ̀ lè hàn.
من عمل صالحا من ذكر أو أنثى.
Àtàwọn míì náà tí wọ́n ti pè ṣáájú wa, àtàwọn míì náà tí wọ́n tún pè lẹ́yìn wa, gbogbo wa náà tá a jọ gbárùkù. Ọlọ́run wa ń sọ fún wa pé mọ́ni amílá sọ̀rọ̀ lè
عمل صالحا من ذكر أو أنثى.
Gbogbo ẹni tó bá ṣe eré tóun náà mọ̀ pé èyí tán ni àwa ṣe nínú dáadáa ni àkómọ̀ ètò Ọlọ́run ó gbà.
من ذكر أو أنثى.
Ọkùnrin ló jẹ́ ni, obìnrin ló jẹ́ ni.
وهو مؤمن.
Tó sì nígbàgbọ́ sáwọ̀ Ọlọ́run ọba, ó gba Ànábì gbọ́.
فلنحيينه حياة طيبة.
Irú ẹni bẹ́ẹ̀ à níṣaláì fún ní ìṣẹ̀mí dáadáa kó fi gbáyé. Nànà jíṣe.
ولنجزينه أجرهم
بأحسن ما كانوا يعملون.
A sì san wọ́n lẹ́san tó bá dọjọ́ gbẹ̀ndé alikiyama. Tẹ́ bá wo òkè àyà yẹn, á san wọ́n lẹ́san àjíràhùn ẹ̀san sánimọ̀ kánú
بأحسن ما كانوا يعملون.
Á san wọ́n lẹ́san tí wọ́n ṣe yẹn tí ó ju tí wọ́n ṣe lọ, tí ó dáa ju tí wọ́n ṣe lọ. Ẹ rí i pé àyà tó wà lókè àyà yẹn.
ما عندكم ينفد.
Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ yín pátá yóò tán. Owó lóní ni yóò tán, ọlá lóní ni yóò tán, ipò lóní ni yóò tán, ìmọ̀ lóní ni yóò tán, agbára lóní ni yóò tán. Gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ yín yẹn fádùn.
ما عندكم ينفد.
Wa ma indallahi.
وما عند الله باق.
Èyí tó kù, èyí tí ó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ni yóò máa ṣẹ́kù fún kálukú yín.
ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون.
Gbogbo àwọn tí wọ́n wá ṣe sùúrù lórí tí wọ́n ń ṣe sójú ọ̀nà tọ́lọ́hun ọba, owó kékeré kọ́ làwọn tí wọ́n gbé owó lẹ̀ tí wọ́n fi ń ṣe ètò yìí. Àwọn kan ni wọ́n wà nínú stúdíò lẹ́gbẹ̀ẹ́ mi táwọn náà tí wọ́n ń darí iṣẹ́, tí wọ́n ń bójútó ètò bí gbogbo kíní ṣe ń lọ. Kálukú wa náà a kó sínú Ọlọ́run wa ń bá kálukú wa sọ pé gbogbo ohun tá a wá ń ṣe ìmọ̀ ni àmì lásán lè hàn.
من ذكر أو أنثى.
Ká má rò pé à ń ṣe lásán o, ká má rò pé à ń ṣàṣedànù rárá o, kò ṣàṣedànù lọ́dọ̀ Ọlọ́run o.
من ذكر
Àṣepamọ́ ní ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ àwọn èèyàn ní a lè ṣàṣedànù sí pé èèyàn ṣe, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní dáadáa mọ́ ní àmì lásán lè hàn.
من ذكر أو أنثى.
Wa huwa mu'minun.
ولنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Kanatil hayatu tayyiba.
كانت الحياة الطيبة ما يطلبه كل إنسان في هذه الحياة الدنيا.
Kò sẹ́ni tí ò wá ṣẹ̀mí ayé dáadáa, kálukú wa là ń fáyé dáadáa. Fọyíyá mọ́tílábò lè jẹ̀mí.
وغايته.
Ní tí kálukú wa ń lé káàkiri, àtẹni tí ń wápò, àtẹni tí ń wọlá, àtẹni tí ń wọ́kọ, àtẹni tí ń wáya, àtẹni tí ń wọ́mọ, àtẹni tí ń wówó, afẹ́ fi ṣèṣẹ̀mí kí ni ìṣẹ̀mí ayé tó dáa.
فما من إنسان في هذه الحياة إلا وتراه يسعى.
Wọ̀yẹ́kìdá wọ̀yúdìní nafsahu wọ̀yújìhìdùhà. Nítorí ìṣẹ̀mí ìgbésí ayé dáadáa yìí, ayé ẹ̀ mọ̀ dáa. Kò sẹ́nìkan tí ń fẹ́ kán sọ fún òun pé ayé òun burú. Kálukú wa náà lẹ́wọ́ pé ayé ẹ̀ mọ̀ dáa. Ayé tó dáa ni wọ́n ń pè ní alhayatu tayyiba.
وكل ذلك في الحصول عليها، كل ذلك كان بحثا عن الحياة الطيبة وطمعا في الحصول عليها.
Gbogbo eléyìí òun náà ní kálukú ó máa wá, kálukú ó máa ṣojú kòkòrò rẹ̀, kálukú ó máa fi gbogbo ohun tó bá fẹ́ pé ayé mi dáa. Ọlọ́run jẹ́ ayé gbogbo wa ó dáa.
والناس جميعا على ذلك متفقون ولكنهم يختلفون في سبيل هذه الحياة الطيبة.
Àmọ́ ká wá ayé dáadáa, gbogbo wa là ń fẹ́ ayé tó dáa, là sì ń fẹ́ ayé tó rọrùn, là ń fẹ́ ayé tó dùn, là ń fẹ́ ayé tó bá a mu. Àmọ́ ọ̀nà wo la gbà wá ayé? Ọ̀nà wo la gbà wá ìṣẹ̀mí tó dáa? Ọ̀nà wo la gbà wá ìṣẹ̀mí tó rọrùn? Ọ̀nà tí kálukú wọ́n gbà wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àwa ń wá ti wá síbi kéwú.
Ká jẹ́ àfáà, ká jẹ́ ní Ọlọ́run, ká jẹ́ ní tí ó máa pèpè sójú ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ tí ń gbọ́ wa yìí. Ẹlòmíín wá tiẹ̀ síbi owó, ẹlòmíín wá tiẹ̀ síbi ọlá, ẹlòmíín wá tiẹ̀ síbi òṣèlú, ẹlòmíín wá tiẹ̀ síbi òwò, ẹlòmíín wá tiẹ̀ síbi iṣẹ́ ọwọ́, ẹlòmíín wá tiẹ̀ síbi iṣẹ́ oṣù.
وتبعا لذلك فإنهم يختلفون في الوسائل
والسبل التي توصلهم إلى هذه الحياة. Làfáà fi sọ pé كل من في الوجود يطلب صيدا غير أن الشباك مختلفة.
كل من في الوجود يطلب صيدا.
Kálukú wa náà la fẹ́ dẹdẹ, gbogbo wa la fẹ́ pẹja nínú omi.
كل من في الوجود يطلب صيدا.
Gbogbo wa lọ sódò, a fẹ́ pẹja, oníranran ẹja ló wà nínú omi. Kálukú wa náà sá fẹ́ pẹja, fẹ́ pẹja. Wọ́n ní ṣòwòṣòwò ní gbogbo wa, bẹ́jà bá sọ lódò àmọ́ iye ó tó.
غير أن الشباك مختلفة.
Àmọ́ àwọn tí kálukú wa fẹ́ fi pẹja ó yàtọ̀ọ̀tọ̀ o, kò rí bákan náà o. Kálukú wa la fẹ́ lóṣèmí ayé tó dáa, àmọ́ ọ̀nà tá a fẹ́ fi wáṣẹ̀mí ayé tó dáa yẹn ó yàtọ̀ọ̀tọ̀ o. Àṣọ àwọn tí wọ́n ń wá níwàkuwà o, àwọn tí wọ́n ń wá lọ́nà tó tọ́ òun là ń sọ̀rọ̀ báwo. Kó máa di pẹ́ lómi náà máa sọ pé "Ah, èmi náà ń wáṣẹ̀mí ayé tó dáa ni, ìbáàjẹ́ náà ìbàjẹ́, ìbáàjọ́ náà haramu, ìbáàjọ́ náà kábà tẹlómi jẹ́." Àṣọ tí tọ́lọ́hun ò fẹ́ tà nábì kọ̀. Gbogbo ọ̀nà tí èèyàn fi lè wá ìṣẹ̀mí tó dáa, béèyàn bá ń gbìyànjú yóò yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Àmọ́ kí là ń wá? Alhayatu tayyiba, ìṣẹ̀mí tó dáa.
لقد قضت إرادة الله اختلاف الأعمال والآمال بين الرجال.
Gbogbo iṣẹ́ tí kálukú ó ṣe, èròǹgbà wo ni kálukú ní lórí iṣẹ́ yẹn, báwo ni kálukú ṣe fẹ́ ṣe é, ẹ̀wọ̀n Ọlọ́run ni, kò ní papọ̀, kò ní bára wọn mu.
والملك والسوق
Wọ̀lẹ̀ álímù wọ̀lẹ̀ jáhìlù wọ̀záàrù, gbogbo wa pátápátá, àáfàá ni, oníṣẹ́ ọwọ́ ni, oníṣòwò ni, olóṣèlú ni, àgbẹ̀ ni, gbogbo ọ̀nà tí kálukú gbà tó fi jẹun tó jẹ́ nínú ìṣẹ̀mí ayé, wọ̀gẹ́rù láìka àtàwọn tó yàtọ̀ sí gbogbo àwọn tá a wí làwọn àmọ́ ni yóò fi
في هذه الحياة.
Kálukú wọn ló ní èròǹgbà, ló sì ní àgbìyèlé tó fẹ́ jẹ́nu ayé wọ̀mọ̀tọ́
ومطامع ينظرون إليها.
Wọ́yújá ìdùnnà wọ́yújá lídùnnà wàrà. Kálukú náà ní sáré kìràkìtà kìràkìtà, ẹni tí ó jí láàárọ̀ ó dalẹ́ kó tó wọlé, ẹni tí ó jí lóru tí ò ní ṣàìsùn ó dàárọ̀ kó tó padà sílé, ẹni tí ó dúró lórílẹ̀‐èdè, ẹni tí ó lọ ẹ̀yìn odi. Kálukú wa là ń gbìyànjú nítorí kí ni a fẹ́ lóṣẹ̀mí ayé tó dáa, fẹ́ kàn sọ páyé wá dà fàhásà ayẹ tí
يطلب ملكا.
Eléyìí ń wá ọlá, ọlá lòún wá. Eléyìí ń wá iyì síta, eléyìí ń wá ògo, eléyìí ń wá mímọ̀, eléyìí ń wá owó, eléyìí ń wá ipò, eléyìí ń wá ọlá, eléyìí ń wá kóhun, eléyìí ń wá ríbóhán, eléyìí ń wá pé kóhun ṣòwò kóhun jèrè.
أو علما، أو مالا، أو إلى غير ذلك من الأغراض النفوس.
Nínú agírádì nùfús, inú gbogbo tí máa wà nínú ẹ̀mí pé nítorí nǹkan báyìí kúlù ńlá húgàrà dùn.
يسعى ليدركه والحر يجعل إدراك الأولى غرضا.
Kálukú ló ní tí ń fi wà tí ń wá, àmọ́ mẹ́ ènìyàn tó jẹ́ ọmọ lábí, ọmọ dáadáa, èèyàn dáadáa, èèyàn rere, yẹ̀jálù ìdíra kalẹ̀ ọ̀la gharada. Mo fẹ́ mókè, mo fẹ́ mókè, mo fẹ́ mókè ló dá kó já fọmọlúàbí tó rà nábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní inna Allaha yuhibbu ma'ali al-umur. Ó dáa kéèyàn ó máa dábàá tó dáa, gbogbo ohun tí ó máa jẹ́ ìlọsíwájú, ìmókè ìmókè. Ànábì wa Muhammad sọ pé Ọlọ́run ọba gan fẹ́ kó ṣe pé òun ni ó máa wà ní ọkàn ọmọ ènìyàn. Kéèyàn máa pé ó kò ṣeé ṣe náà nìyẹn, àwọn ará àná náà kúkú ṣe, wọn ò rí ṣe. Àà, kì í ṣe ó ṣe é ti pé kò ṣeé ṣe. Inna Allaha yuhibbu ma'ali al-umur. Mo fẹ́ mókè, mo fẹ́ mókè ń ló dá tí tọ́lọ́run bá ń fẹ́ kó máa rí láàárọ̀ mi nìyẹn. Wa yakrahu safasifaha, kó wá pé gbogbo bá rí ṣe, àwọn kan náà ti rí ṣe ṣáájú yọ ó ti o, ẹ̀mí pé ń rí ṣe ni.
Falhayatu tayyiba.
Iya sàádàtù.
هي السعادة التي ينشدها الناس جميعا.
Tá a bá ní àlàyé tó tọ̀ yíba, ìṣẹ̀mí dáadáa, ìṣẹ̀mí rere, òun náà lóríire. Oríire tí kálukú wá, tí kálukú yẹn sọ pé mo fẹ́ jó lóríire, kò sẹ́nìkan tí yóò sọ yí pé kán fi orí ibú tì sọ́dọ̀ tòun. Ẹ rí i pé nú ọrin àwọn wákà kan, wọ́n ní olóríire mọ̀ra wọn, wàláhì wọ́n mọ̀ra Àwọn bá fẹ́ kọ́ ẹ̀sìn, àwọn olóríire mọ̀ra wa,
wọn. wàláhì á mọ̀ra wa.
Àwọn olóríire mọ̀ra wa,
wàláhì á mọ̀ra wa.
Nígbà tí wọ́n wí ní àwọn olórí ibú mọ̀ra wọn,
wàláhì wọ́n mọ̀ra wọn.
Olórí ibú mọ̀ra wọn,
wàláhì wọ́n mọ̀ra wọn.
Ọlọ́wọ́n ọba gan tó dá wa, tó ní ká wá ṣayé, ńgbà tó fẹ́ sọ̀rọ̀ oríire àtórí ibú, Ọlọ́run gan foríire tì sọ́dọ̀ ààrẹ. Ó ní àṣàrò orí dàbí máa ń fi ilẹ̀ àrídì.
Am arada bihim rabbuhum rashada. Wa inna la nadri.
Ọlọ́run gba ẹnu àwọn àlìjẹ̀nú, ó gba ẹnu wọn sọ̀rọ̀, ó ní kò tiẹ̀ wá yé wa mọ́ àti ẹ̀ mọ́ bọ́rọ̀ tí ń lọ kò yé wa. Àṣàrò aburú ni, aburú ni, aburú ni orí dàbí máa ń fi ilẹ̀ àrídì ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn tí ń gbórí ilẹ̀ ayé lórí ilẹ̀ ní.
Ara dàbí
Ọlọ́ọ̀bá gan tó dá wa, bó ti tó, bó ti kàyà tó, ń gbọ́dọ̀ oríire, òun náà foríire tì sọ́dọ̀ am arada bihim rabbuhum rashada. Kò ló láwùgàrà dùn fi.
يسعى ليدركه والحر يجعل إدراك العلا غرضا.
Ìṣẹ̀mí tó dá yẹn, òun náà ní oríire, kéèyàn pé òun wá oríire. Waqad qala Ibn Abbas fi ma'na qawlihi ta'ala. Àfàwà Ibn Abbas ó nígbà tó Ọlọ́run bá wa sọ̀rọ̀ tó ní falanu
فلنحيينه حياة طيبة.
Ó ní ìgbà tó Ọlọ́run sọ pé mọ́ni amílá sọ lè hàn
min dhakarin aw untha.
Ẹni bá ṣe dáadáa lọ́kùnrin ni àbí lóbìnrin ni, tó nígbàgbọ́ sọ́lọ́run bá àtànábì wa Muhammad,
wa huwa mu'minun, falanuhyiyannahu hayatan
á fún níṣẹ̀mí ayé tó dáa, níṣẹ̀mí ayé dáadáa. Àfàwà Ibn Abbas ó ní al-hayatu tayyiba Òun náà lóríire.
هي السعادة. قال تعالى من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا
وقد حدد القرآن الكريم مفهوم حياة الطيبة. Al-Qur'an tí ó ti pagbo yíká ọ̀rọ̀, ó sì ń sọ ọ̀nà tí èèyàn fi lè ṣe oríire. Òun náà ni al-amalu salihu, kéèyàn máa jẹ́ oníṣẹ́ rere, kéèyàn jẹ́ aṣoore, má jẹ́ aṣebi. Wàhámù azíyẹ̀lẹ̀ àsìbáàbí al-qanaa.
القناعة.
Bí a bá fẹ́ gbé ìṣẹ̀mí ayé dáadáa, ìṣẹ̀mí ìrọ̀rùn, ìṣẹ̀mí tí kálukú ó máa rí pé ọkàn rẹ̀ balẹ̀, ó lówó lọ́wọ́, Ọlọ́run kẹ́, Ọlọ́run ṣàánú ẹ̀, al-qanaa.
لأن من قنعه الله
Tó rẹ̀ ẹni tọ́lọ́ ọba al-qanaa ní ìyáyú ọkàn, ìyáyú ọkàn, kéèyàn yáyú ọkàn pẹ̀lú ohun tọ́lọ́run ọba bá ṣe fún bọ́lọ́run bá ṣe ọ́ láàfà, mọ́mọ́ nàgà wo àwọn tó ṣe pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe, ọ̀nà owó ni wọ́n ń gbà. Ìwọ tó jẹ́ àfà, ìwọ náà fẹ́ dolówó, ìwọ tó gbọ̀nà olówó, ó rí i pé wọ́n ń bàbàrà àfà, wọ́n ń pàtàkì àfà, ìwọ náà lọ kálíkì ń bà wọ̀ bí àfà. Àà kíkálukú ó mú ojú ọ̀nà tọ́lọ́run ọba bá fi rọ̀ ọ́ lọ́rùn, tọ́lọ́run ọba pè ní tiẹ̀, gbogbo ẹni mọ̀nkàn náà àwùlọ́ọ̀hù, ẹni tọ́lọ́run bá ti fún níyàyú ọkàn.
Bima qassama lahu min ar-rizqi.
Nínú tọ́lọ́run bá pè ní tiẹ̀ ní olówó ló bá jẹ́ ní mọ̀pọ́nà olówó ńlọ́nà tiẹ̀, ìwọ olówó, ìwọ náà tó fẹ́ mọ̀ sí, wọ́n gba ẹ̀sìn mọ́ṣáláṣí, wọ́n gba ẹ̀sọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ìwọ náà bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà àfà, ìwọ náà bá ń ṣe fátíwá pẹ̀lú àwọn onímọ̀ pé a kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, olówó kó mọ́nà olówó, Àáfàá náà tóun náà gbéra ẹ̀ kúrò, tóun náà fẹ́ sọ̀rọ̀ pé wọ́n bá ń sọ pé olówó kan tó máa sọ pé olówó lòun náà, ó sì tún jẹ́ àáfàá. Man qanna'ahu Allahu.
Bima qassama lahu min rizqin.
Ẹni tó bá ti níyàyò ọ̀kan tọ́lọ́run bá ṣe bọ́lọ́run ti pé ọ̀nà tó gbà, ọ̀nà tó jẹ́ tiẹ̀, lámúyẹ́kìsùn lè dúnìyà tààbù.
fiha
Lámúyẹ́kìsùrù lè dúnìyà tààbùhù, wàhálà rẹ̀ ò ní pọ̀nù ayé. Wàlámúyà àzúmu fiha nasabu, kókó jẹjẹ rẹ̀ náà kò ní káyà jù. Wàlámúyà takaddaru fiha àìṣù, ayé rẹ̀ ò ní polúkúrúmuṣu, wàhálà ò ní pọ̀.
Bittiba'ihi
ma fatahu minha wa hirsihi ala ma la'allahu la yudrikuhu. Tí wọ́n ń sáré lẹ́yìn tí ò ní bá, tí ń ṣe wàhálà lẹ́yìn tí ò ní tó lọ́wọ́, tí ń ṣe kòókòó jẹ́jẹ́ ní tí Ọlọ́run ò pé ń tiẹ̀. Alkọ́náà kanzun láyẹ̀ fún náà, kéèyàn níyàyò ọkàn, òun là kò rí ìṣẹ̀mí ayé dáadáa o. Kéèyàn gbà pé ntọ́lọ́run ṣe fóun òun ni tòun, kéèyàn sì gbà pé ntọ́lọ́run ṣe fún ẹlòmíì. Wọ́n ní ká fi mọ́ ní ṣáàyè o, ká fi mọ́ ní ṣáàyè, ká fi mọ́ ní ṣáàyè o, ká fi mọ́ ní ṣáàyè. Fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi, Ọlọ́run fún ni là á fọwọ́ mú, ká fi mọ́ ní ṣáàyè.
Káfí máa ní ṣáyé o, káfí máa ní ṣáyé, káfí máa ní ṣáyé o, káfí máa ní ṣáyé. Fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi, ohun Ọlọ́run fún ni là ń fọwọ́ mú, káfí máa ní ṣáyé.
Torí pé ntọ́lọ́run bá fún ẹ òun ni tiẹ̀, ń tó fún ẹlòmíì òun ni tẹlòmíì.
Al-qana'atu kanzun la yafna.
Irọ́ bí máa kọ́ sámọ́ láhùlákì, ntọ́lọ́run pè ń tiẹ̀, mímọ̀ lọ́lọ́run pè ń tiẹ̀, jẹ́ ó tó ẹ. Ìmọ̀ ìjẹ́ ìmọ̀ọ́mù ṣé kò tó ni? Ó sọ pé Allahu akibaru, àtolówó, àtọlọ́lá, àtonípò, àtẹlẹ́mù, gbogbo ohun tóhùn kẹ́nìkan jẹ́, wọn ó tò lẹ́yìn rẹ ni. Tó bá ṣe Allahu akibaru, wọn ó tó ṣe Allahu akibaru, kò tó. Tó bá rùkú ni wọ́n tó rùkú, tó bá dìde ni wọ́n tó dìde, tó bá sùjádà ni wọ́n tó sùjádà. Síyẹn náà tó pọ́ lọ́hùn ṣe nǹkan fún ọ. Irọ́ mọ́ qasamallahu laka, yọ́nu sí tọ́lọ́wọ́n bá ṣe fún ẹ.
Takun agina nas.
Tẹ́kùn agina nas, ìwọ ló jẹ́ ní tó rọrọ̀ jù láyé, ìwọ ló jẹ́ ní tó lówó jù láyé, ìwọ ló jẹ́ ní tó ní dúkìá jù láyé, tó bá ti yọ́nu sí tọ́lọ́wọ́n bá ṣe fún ẹ.
Innama ridha bima qasama Allahu laka min mata'il hayati dunya.
Wa adami
Wa adami nadhar ila malil ghayr.
Ohun tọ́lọ́hun pè ń tiẹ̀, òun náà ni ó jẹ́, ó jẹ́ tiẹ̀ ni ó jẹ́ òkun ẹ̀ lójú. Àdúrà tí mo ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run, tí mo ń bẹ Ọlọ́run gbogbo ìgbà, òun ni pé ìwọ Ọlọ́run, n tó bá ṣe fún mi, òun náà ni ó jẹ́ ohun mi jù. N tó bá ṣe fún mi, bó ṣe ṣe mí náà ni kò máa jẹ́ ohun mi. Sáàmọ̀ ṣe mí bí o ṣe dáa, ṣe mí dáadáa, tèmi náà mọ̀ rí pé dáadáa Ọlọ́run ṣe mí yìí. N tọ́lọ́run bá ṣe fún kálukú, òun náà ni kọ́lọ́run jẹ́ ó máa wun kálukú.
Àmín.
N tọ́lọ́run bá pè ń tiẹ̀ náà ni kó jẹ́ ó kún ọ lójú. Kì í ṣe pé tẹlomi ò ní wun, àmọ́ mọ́ náà gà sí. Káfí mọ́ ní ṣáyé o, káfí mọ́ ní ṣáyé, káfí mọ́ ní ṣáyé o, káfí mọ́ ní ṣáyé. Fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi, Ọlọ́run fún ni là á fọwọ́ mú, káfí mọ́ ní ṣáyé.
Káfí máa ní ṣáyé o, káfí máa ní ṣáyé, káfí máa ní ṣáyé o, káfí máa ní ṣáyé. Fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi, òun Ọlọ́run fún ni là ń fọwọ́ mú, káfí máa ní ṣáyé.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mú mi ní mú mi ná. Oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká.
Gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá a sọ kùn ipe kíkálukú ó fọwọ́ mú un tọ́lọ́run bá bá fún un, pé ká fi mọ́nì ṣayé o, ká fi mọ́nì ṣayé, fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi Ọlọ́run fún un ni là á fọwọ́ mú, ká fi mọ́nì ṣayé.
Àní ká fi mọ́nì ṣayé o.
Bàbá fi mọ́nì Tá a fi ṣayé.
ṣayé. Ká fi mọ́nì ṣayé o.
Tá a fi ìyáyọ ọkàn, ìyáyọ ẹ̀mí, tá a fi ṣẹ̀ṣẹ̀mí ayé wa.
Fọwọ́ mú tèmi.
Òun ni ó jẹ́ ká lo ìṣẹ̀mí ayé dáadáa, ìṣẹ̀mí ayé ìrọ̀rùn, ìṣẹ̀mí ayé gbẹdẹmukẹ. Gbogbo tọ́nà ọba bá ṣe fún èèyàn, ọkùnrin ni, obìnrin ni, olówó ni, onímọ̀ ni, ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni, tí ń tọ́lọ́wọ́n bá bá ṣe fún, tí ò bá ti tó, tó tún nọwọ́, tó tún nàgà, tó tún fẹ́ mú tẹlòmíì, yóò máa fi wàhálà ṣe ilé ayé ni. Fàlẹ́sà lílẹ̀ aya tìbìdún nìkan náà àti ńlazàtún. Béèyàn ò bá ti fìṣẹ̀ mí ìyáyu ọkàn, kó yọ ara ẹ̀ kó fún ara ẹ̀ níyàyú ọkàn, kó gbà ìpè ntọ́lọ́ ń pè ń tèmi rèé, tó tún nàgà pé kí tẹlòmíì ò jẹ́ tòun, kò ní ṣíṣẹ̀mí ayé ìrọ̀rùn, kò ní ṣíṣẹ̀mí ayé ìgbádùn. Àlẹ́ àyà tó tọ́ yíbà ò ní jẹ́ tiru ẹni yẹn. Ọlọ́run fi ń bá wa sọ yí pé wala tatamanna o mọ́.
ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض.
Ọlọ́run ní la tatamanna o, ẹ má ṣe ràn kan
ما فضل الله به بعضكم على بعض.
Ohun tọ́lọ́run fi dá ẹnìkan lọ́lá yàtọ̀ sí tẹlòmíì, ohun tó fi dá wọ lọ́lá náà ni ó jẹ́ ó kún ọ lójú. Ohun tó fi dá ẹlòmíì lọ́lá, máa bẹ lọ́run pa pé Ọlọ́run má jẹ́ ó bọ́ lọ́wọ́ ẹ̀, èyí tó ṣe fẹ́mi náà, Ọlọ́run fàlùbáríkà sí. Líríjálì.
نصيب مما اكتسبوا.
Líríjálì nasibu mimma iktasabu. Ọkùnrin wọ́n ní tọ́lọ́run ọba tó pè ní tiwọn, líríjálì nasibu Ìpín tiwọn.
مما اكتسبوا.
Kọkùnrin wá dúró nu ayé tá a wà yìí nísìn, ọkùnrin ń so ìrìngì, ń so méjì, ọkùnrin ń dirun, ẹlòmíì olóhùn bọ̀ wá jímọ̀, òun bọ̀ wá nu, òun bọ̀ wá kírun mọ́ṣáláṣí, òun bọ̀ wá ṣe tọ́lọ́hun. Ẹ rí i pé irun tó gbé sórí, irú irun wo rèé? Ìwọ ọmọkùnrin ó tún ń dirun. Lè
للرجال نصيب مما اكتسبوا.
Ọmọkùnrin ní ìpín tọ́lọ́run ọba tí wọ́n pè ní tiwọn, ká fi yánrin igi sétí, ká dirun, ọ̀ṣọ́ obìnrin ni, ká máa lumú, ọ̀ṣọ́ obìnrin ni. Lè
للرجال نصيب مما اكتسبوا.
Wọ̀lé ní sáàyè.
نصيب مما اكتسبن.
Obìnrin náà ní ọ̀ṣọ́ tọ́lọ́run bá pè ní tiwọn. Ọkùnrin ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ dòbìnrin, obìnrin ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ dọkùnrin. Ayé ta tiẹ̀ wá wà ní sọlọ́run kó là wá ń bẹ̀, kó là àwọn ọmọ wa ń bẹ̀, kó là àwọn ẹbí wa ń bẹ̀, kó là àwọn ará wa ń bẹ̀.
آمين. Àmín. Àmín. Àmín.
Ọkùnrin ò fẹ́ fẹ́ obìnrin mọ́, obìnrin ò fẹ́ lọ́kọ mọ́, ọkùnrin àtọkùnrin ni wọ́n fẹ́ máa súnmọ́ra wọn, fẹ́ máa bára wọn ṣe. Obìnrin àtobìnrin ni wọ́n fẹ́ máa súnmọ́ra wọn, ni wọ́n fẹ́ máa bára wọn ṣe. Àdánwò wa débi pé ó débi pé gbogbo àwọn tí wọ́n láwọn kó ọmọ lọ ìlú òyìnbó wípé kó ọmọ lọ kàwé, kó lọ ṣoríire, ibi tọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń sunkún sí nípa pé ọkùnrin ní ń tẹ̀lé ọkùnrin, obìnrin ní ń tẹ̀lé obìnrin. Látàtàmọ́ náà o.
تتمنوا ما فضل الله به بعضكم على بعض.
Kígbà ìyà ó yọ kó yọ Obìnrin lọ́wọ́ fi fún. Àwọn ọkùnrin tí ń lọ ní abẹ́rẹ́ tí wọ́n ń gún táyà wọn sì ń yọ.
للرجال نصيب مما اكتسبوا.
Kí ìbàdí báyìí lọ́ọ̀sálẹ̀ kó rọ̀, obìnrin lọ́lọ́run fi fún. Àwọn ọkùnrin tí ń lọ gún abẹ́rẹ́ rẹ̀ kí ara tiwọn náà lè rọ̀, kí ìbàdí wọn lè rọ̀.
للرجال نصيب مما اكتسبوا.
Àwọn obìnrin náà wọ́n lọ gba abẹ́rẹ́ kí igbá ìyá wọn kó di pẹlẹbẹ, kára wọn ó lè kókókó bíi tọkùnrin. Lérí jáde
نصيب مما اكتسبوا.
Kò síbẹ̀ yẹn ó ṣe ṣe gbogbo ilé kò ní gbéṣẹ̀mí ayé tó dáa.
وللنساء نصيب مما اكتسبن.
Téèyàn ò bá ti gba ntọ́lọ́wọ́n bá ṣe fún un tó ṣe pé ntọ́lọ́wọ́n ṣe fẹ́ lòmíì ní tún nàgàwò, kò ní gbéṣẹ̀mí ayé dáadáa, kò ní lo ẹ̀mí àyàtà
طيبة.
Kò ní lo Ọlọ́run, ó ti fọwọ́ ara ẹ̀, wọ́n ti fọwọ́ ara ẹ̀ wá ìṣẹ̀mí ayé kó le kókókó fúnra ara rẹ̀.
واسألوا الله من فضله.
Wasalula min fadlihi. Tọkùnrin bá rí nǹkan kan lára obìnrin tó wù wá bẹ lọ ọmọbìnrin tọ́lọ́hun ọba tó ṣe fún ẹ, àbí tó bá fẹ́ bímọ kò ní kọ́lọ́hun kó ṣe ọmọbìnrin fún ẹ, tó pé n tó fi dá ọmọbìnrin lọ́lá á kọ́lọ́hun sì ṣe fọmọ mi.
واسألوا
Ìwọ obìnrin tó bá rí nǹkan kan lára ọkùnrin tó wù ẹ́, fi tọrọ lọ́dọ̀ ọmọ rẹ ọkùnrin, àbí kó o fi béèrè ọkùnrin lọ́dọ̀ Ọlọ́run bá kó ṣe fọmọ rẹ tó bá bí.
واسألوا الله من فضله.
Wasalula min fadlihi, ọlápọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Bó bá wá rí nǹkan náà, ìyàwó tọ́lọ́run bá pè ní tiẹ̀, òun nìyàwó rẹ. Bàbá tọ́lọ́run tó pè ní tiẹ̀, òun ni bàbá rẹ. Ìyá tọ́lọ́run pè ní tiẹ̀, òun nìyá rẹ. Ọmọ tọ́lọ́run pè ní tiẹ̀, òun ni tiẹ̀. Ọkọ tọ́lọ́run pè ní tiẹ̀, òun ni tiẹ̀. Arísìkí tọ́lọ́run pè ní tiẹ̀, òun ni tiẹ̀. Iṣẹ́ tọ́lọ́run pè ní tiẹ̀, òun ni tiẹ̀. Ọ̀nà tọ́lọ́run pè ní tiẹ̀, òun ni tiẹ̀. Béèyàn bá ti wá gúnrí kúrò ní tí ó ń tọ́lọ́run pè ní tiẹ̀ tó mọ̀ pé tèmi rèé, àmútúnwá nàgàwó tẹlòmí wá sí àlùlá
mi فضله.
Mọ́ wa níwàkúwà.
واسألوا الله من فضله.
Bó bá jẹ́ àfáà tó fẹ́ lówó, mọ́ wàá sáré kí wọn náà fẹ́ dolówó, béèrè lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó fún ẹ lárísìkí àtọ̀dọ̀ tiẹ̀ tí wọ́n fi ní máa pè é láàfọ́ olòṣì.
واسألوا الله من فضله.
Àmọ́ o ò lè jẹ́ àfáà lágbo àwa àfáà kan pé àfáà ni ọ́, kó o tún débi táwọn olówó tí wọ́n ti ń náwó fún àwọn olóṣèré ẹ́, kí wọ́n náà tún máa náwó kí wọ́n tún sọ pé olówó ni ẹ́. Ah, méjèèjì o.
واسألوا الله من
Wasalula mi dìdání yẹ̀fùtẹ́rì kọ́ ni àyè àtàfàrókè. Ìwọ náà ló fẹ́ kán máa pè é lólówó, ìwọ náà ló fẹ́ kán máa pè é ní àáfàá, ìwọ náà ló fẹ́ kán máa pè é lólóṣèlú, ìwọ náà ló fẹ́ máa pè é lóníṣòwò, ìwọ náà ló fẹ́ máa pè é nítọ̀tún, ìwọ náà ní nítòsí. Wọ́n sí alúlá mi
فضله. إن الله كان بكل شيء عليم.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bó ti tó lọ́dọ̀ Ọlọ́run ọba, bó ti ní ọlá tó, bó ti ní ipò tó pẹ̀lú tí Ọlọ́run tó pè ní tiẹ̀, Ọlọ́run tún kí òun gan lọ wà látẹ̀mú dáná.
sallallahu عينيك إلى ما متعنا به أزواجا منهم زهرة الحياة الدنيا.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad,
صلى الله عليه وسلم.
mọ́ tún nàgàwò.
لا تمدن عينيك
Mọ́ tún máa tanná ojú wò.
إلى ما متعنا به
Mọ́ tún máa na ọrùn ìlàmọ́mọ́ tá nábì yìí ní tá a fi ṣe ìgbádùn àsìwájá minihum Àwọn tí wọ́n ń jẹ́ ọkọ fáwọn obìnrin kan àbáwọn ìyàwó kan tí wọ́n ń jẹ́ ìyàwó fáwọn ọkọ wọn, Ọlọ́run wá ṣe ọlá kan fún wọn lọ́tọ̀.
أزواجا منهم.
Òun ànábì wa tún fẹ́ mọ̀ wò pa pé irú ọlá tó ṣe fáwọn obìnrin lọ́dọ̀ ọkọ tiwọn kó máa jẹ́ ti àwọn ìyàwó, kó máa jẹ́ ti àwọn ìyàwó mi ànábì, àbí ọlá tọ́lọ́run ṣe fáwọn ọkọ wọn tí wọ́n ṣe ànábì bíi tiẹ̀, ìwọ náà tún fẹ́ kó máa jẹ́ tiẹ̀. Ọlọ́run wá ń kí ànábì nílọ̀ wà látẹ̀mú dáná ìka.
عينيك إلى ما متعنا به أزواجا منهم زهرة الحياة الدنيا.
Yòròyòrò sẹ́mi ayé lásán ni o linaftina òun fi afẹ́ fi wàhálà wọn ni.
ورزق ربك
خير
Wa abqa. Wàrísíkù rọ̀bíkà ń tọ́lọ́ ń pè ń tiẹ̀ yẹn.
Wàrísíkù rọ̀bíkà.
Àfa Ọlọ́run bá ṣe ẹni tọ́lọ́ ń pè ní tiẹ̀ lárísìkì tiẹ̀.
Wàrísíkù rọ̀bíkà.
Ìmọ̀ àmọ́ jẹ́ àrísìkì.
Wàrísíkù rọ̀bíkà.
Gbówó náà ti ń jẹ́ àrísìkì.
Wàrísíkù rọ̀bíkà.
Ọlá náà máa jẹ́ àrísìkì.
Wàrísíkù rọ̀bíkà.
Bí ipò ti ń jẹ́ àrísìkì.
Wàrísíkù rọ̀bíkà.
Gbogbo ntọ́lọ́run bá ṣe fún ẹ̀ náà lárísìkì rẹ̀.
Khayrun abqa.
Wa Èyí tọ́lọ́run ṣe ń ti ẹ̀yẹn wàrísíkù rọ̀bíkà tó tọ̀dọ̀ Ọlọ́run wá tọ́lọ́run pè ń ti ẹ̀yẹn khairun wa abqa, òun náà ló lóore jù ní ó sì máa ṣẹ́kù lọ láéláé.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Alqanatu
Malun la yanfadu wa
kò gbà fọ́lọ́run ní tọ́lọ́run pè ní tiẹ̀, òun náà ni ọlá tó ṣe pé kò ní tán láéláé, òun sì ní pẹpẹ ọ̀rọ̀ tí ò ní gbẹ.
Wa qala Aliyu karramallahu
Mọ̀ọ́dí àbímọ ọkọ̀ sọmọ lọ́wọ́ láwù stàrọ̀ àkọlìbù, ẹni tó bá ti gbà pé dáadáa tọ́lọ́run ṣe fún mi.
Istaraha qalbuhu wa badanuhu.
Ńgbà tó ò ya wèrè, o ò sí ń dùbúlẹ̀ àárẹ̀, o ò sí lẹ́wọ̀n, o ò sí nù ìṣòro, o wà dáadáa, ẹ́ ìstàrọ̀ àkọlìbùhù tó wà ní pé ah, mò ń jí, mò ń sùn, mò ń jẹ, mò ń mu, mò ń ríyàwó mi bọ́, mò ń rọ́mọ mi tọ́ ní bágbára mi ti mọ, ẹ́ èmi náà rọ́mọlúàbí mi ṣe. Ìstàrọ̀ àkọlìbùhù wabadanuhu, yóò sinmi, ọkàn rẹ̀ ó ní sinmi, ara rẹ̀ náà yóò fara lélẹ̀.
Wa qala Sa'id ibn
Sa'ad ibn Abi Waqqas, Sa'ad ibn Abi ya bunayya.
Iza talabta al-ghina.
Tó bá ń wá owó.
Fatlubuhu fil qana'a.
Tó fẹ́ jẹ́ ọlọ́lá, tó fẹ́ jẹ́ ọlọ́rọ̀, tó fẹ́ jẹ́ pé o láyé, o fẹ́ káwọn èèyàn máa sọ pé ìjẹ̀mí ayé rẹ̀ da, fatlubuhu fil qana'a. Wá owó rẹ̀, wá ọrọ̀ rẹ̀, wá ọlá rẹ̀, wá sínú yáyọ ọkàn tọ́lọ̀ ń pè ń tiẹ̀.
Fa innaha malun
La yanfadu. Òun lọ láti òní tán o, òun lówó tí ò ní tán lọ́wọ́ rẹ o.
Wa iyyaka wat-tama'.
Innahu fakirun.
Hadarun.
Wá ṣọ́ra níbi ìmáa ní wọ́n ní àdálà tọ́mọ ọ̀hún ànákọ̀ rìjàl. Kéèyàn máa nítàn mọ́ tí n bá dọ̀rọ̀ lágbájá ìrìn kan báyìí gbà lọ́wọ́ ẹ̀, mo lọ́dọ̀ lágbájá ahun ni olójú kòkòrò níwọ náà. Òun ṣe ń jáhun lọ́dọ̀ rẹ̀, a jẹ́ pé wọn náà jẹ́ olójú kòkòrò. Fa innahu, torí pé ìnítàn mọ́ ẹgbẹ́ tí ń bá dọ̀ lágbájá ó gbọ́dọ̀ fún mi. Ṣé n tí lágbájá gbọ́dọ̀ fún mi rè, ó tiẹ̀ dúpẹ́ ipò rántí rẹ̀ nú èrò, ó ràn kàn fún ẹ ní nǹkan pé ó mọ̀ pé wọn náà wà nínú ayé. Ìmọ̀ àtàn mọ́ lọ́dọ̀ ẹnìkan pé n tó gbọ́dọ̀ fún mi rè, lágbájá ní ó ní jù báyìí lọ, ó ní jù báyìí lọ, ó yẹ kó pọ̀ ju n tó fún mi, ó yẹ kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ah, fa innahu fakirun hadirun, òsì tí máa tàyàn lọ láéláé ni téèyàn ò ní bọ́m̀bẹ̀.
Qala ba'dul hukama.
Inna man qana kana ganiyan wa in kana muqtiran. Ẹni tó bá ti jẹ́ pé oníyáyú ọkàn, ọlọ́rọ̀ ni o, ọlọ́rọ̀ ni. Ẹnìkan wà nínú ẹ̀dá, wọ́n bá rí báwọn pé lágbájá lówó, lágbájá ó lówó. Ńgbà mo wá bí ó ní ẹ ó lóun ò lówó, òun mọ̀ òun ara òun ni, òun èé ṣe dúra òun lọ, ntọ́ lòun fóun lòun gbà ìpọ́ lòun fóun, òun ìnága. Ó wá jẹ́ kí gbogbo èèyàn máa rí nírí pé olówó ni. Mọ̀ ń kọ́ náà, mọ̀ ń kọ́ náà káàná gẹ̀ẹ́ni wọ́n ń kánà mọ̀tíran wọ́n mọ̀ ń lamu yẹ́kìnà. Ẹni tí ò bá níyàyò ọkàn.
Kana fakiran wa in
Olòṣì ni ó máa jẹ́ wọ́n ń kánà mọ̀tíran, kódà kó ní àìmọye mílíọ̀nsì lọ́wọ́.
Faqad tajidu al-insana
Mọ́tà bi kulli shahawati.
Shahawati.
Gbogbo o lè rí èèyàn kó ṣe pé wọ́n bá ní pé ní tí èèyàn nínú ọlá láyé, ó ní kò sí ń tẹ́ lè wò ní sàkání rẹ̀ tí ẹ̀ ní rí pé ah, Ọlọ́run fi kẹ́ ó ní o.
Lakin biduni
Biduni qana'ati, àmọ́ tó ń tọ́lọ̀ fún yẹn ò tó àlékún àlékún tó ti bẹ́ẹ̀, yẹkúnu aksara alaman dọ́jẹ́ran bil hayati, yóò máa pé ayé yìí ò yí sí náà ni, yóò máa pé yóò wá dàbí ẹni tí bá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ máa wá wò ó pé ah, pẹ̀lú tọ́lọ́run ṣe fún lágbájá yìí, pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run rọ̀ yìí, pẹ̀lú gbọ́dọ̀ tó ṣe fún yìí ní tó ń ṣe ìwọ gan tó ní tó, ó máa wò pé ah, Èmi gbọ́n gbọ́dọ̀ máa pariwo tí lágbájá ń pariwo yìí. Kí ló fà á ni pé kò níyàwó ọkàn.
Wa aktharuhum qalqa.
Wa aksaruhum kọ́líkọ̀, inú ọmọ bàjẹ́ gbogbo ìgbà ni kọ́líkọ̀ nafsiyan. Wa aksaruhum dajran bil hayati li anna Allaha ja'ala rahatal qulubi bil qana'a. Kéèyàn níyàwó ọkàn bí yẹn bá fẹ́ lo ìṣẹ̀mí ayé dáadáa, al-hayatu tayyiba, ìṣẹ̀mí dáadáa kan sọ pé ayé ẹ̀ dáa. Asbabuha, ọ̀nà téèyàn sì fi lè ní òun náà ni pé kó níyàyú ọkàn, kó gba ń tọ́lọ́hun ṣe fún. O ò sínú àárẹ̀, o ò sí lẹ́wọ̀n, o ò sínú ìṣòro, o ò sínú àhámọ́, o ò sínú wàhálà kan. Ìwọ náà ń jáde, ò ń wọlé nírọ̀rùn, ò ń jẹ, ò ń mu, ò ń bọ́yàwó rẹ, ò ń bọ́mọ rẹ. Èyí tó kù ni pé was'alullaha min fadlihi. Bó o báyìí tí ì nìkan tẹ́lómìn ní tó ń wù ẹ́, is'alullaha min fadlihi.
Was'alullaha min fadlihi.
Máa bí Ọlọ́run bá ní ọlápọ̀ lọ́dọ̀ Ọlọ́run bá qala adu sọ̀làhá ya ibna Ádámà.
La takhsha min diqi rizqi ma damatil khaza'in lillahi.
Ẹlòmíì owó pọ̀ lọ́wọ́ ẹlòmíì, ẹlòmíì ò sì máa ṣírí kí owó pọ̀ lọ́wọ́ ẹlòmíì. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la yamutanna ahadukum hatta yastakmila rizqa. Ẹnìkan yóò ní kúrò láyé o tí yóò fi pé àrísìkí ẹ̀, tárísìkí ẹ̀ ó fi pé fún un. Fa ajimilu fi tọ́lábì, ẹ̀wà dáadáa o, ẹ̀wà dáadáa o. Ẹni tí wọ́n rí pé ó ní owó lọ́wọ́ òun, ńjọ́ tó bá ti sáré kòókòó jẹ́ǹjẹ́ nítorí pé ó fẹ́ ní, ó fẹ́ ní, ó fẹ́ ní, ó fẹ́ ní, bí ti ń wá òun, bẹ́ẹ̀ náà ni ájàlí ẹ̀ ń súnmọ́. Bẹ́ẹ̀ náà ni ájàlí ẹ̀ ń súnmọ́. Èyí tí wọ́n ń wá yẹn tí ò tí ì tó wọ lọ́wọ́ bó ti tó òun lọ́wọ́ òun, òun ní ìmí ń fa ájàlí tiẹ̀ sẹ́yìn, àìní tètè kúrò láyé tó gbéṣẹ́ mi ayé táyé ogun ju tiẹ̀ lọ. Fàájìmílù fi tọ́làbì, ẹ̀wà dáadáa. Wọ́n lọ́mọ èèyàn ò ní kú bí àsàrà ìlú mọ́lákùlì mọ́ọ̀tì bó ti lágbára tóun kó tó pa èèyàn, yóò lọ bá mọ́lákù rìsìkì, yóò bí ẹni tó wà nídìí àrísìkì, mọ̀lẹ́kà tó lọ́n kó àrísìkì lọ́wọ́ pé ṣó ti ná owó ẹ̀ tán. Tí mọ̀lẹ́kà àrísìkì bá sọ fún wa pé ó kú sílẹ̀, ó kú nǹkan bíntín tí ó ná, mọ̀lẹ́kà kú ò ní tí ìlágbára àti pa ó dìgbà ọba ní àrísìkì yẹn tán. Ẹni bá ti wá sá lẹ́yìn àrísìkì ń sakúsà, ó ń kan ọjọ́ kú ẹ̀ láyé, ó ń kan lójú ni.
Ya ibna Adam.
Ìwọ máa nábì Ádámù.
La takhsha min dihki rizqi ma damatil khaza'inu lillah.
Wọ́n ní kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run ọba ńjọ́ kan ó jábọ́ sínú kànga. Ìgbà tó jábọ́ sínú kànga, wọ́n pé wìtìwìtì, wọ́n pé wọ́n yọ, wọ́n wá gbogbo ọ̀nà, wọ́n yọ jáde nínú kànga. Ìgbà tí wọ́n yọ jáde nínú kànga, ó wá jókòó létí kànga, wọ́n po mílíkì àti oyin, wọ́n fomi sí pé kó mú kọ́kàn ẹ̀ fi balẹ̀. Ó sì mú, kálukú náà rí i pé ọkàn rẹ̀ balẹ̀. Ó mú tán báyìí, ǹjẹ́ kó ra dìde pé ló bá tún yí sínú kànga padà.
Allah.
Wọ́n bá yọ, ìgbà tí wọ́n padà yọ, wọ́n yọ jáde lókù.
Allah.
Lákọ̀ọ́kọ́ wọ́n yọ jáde láàyè, lẹ́ẹ̀kejì wọ́n yọ jáde lókù. Wọ́n wá ń bi àfáà pé irú àdánwò wo rèé, irú wàhálà wo ni? Àfáà wá ń sọ fún wọn pé àrísì kí ẹ̀ tó kù òun ni wàrà àtoyin àtomi tẹ fún mu yẹn tó kù tí ó gbọdọ̀ nánú gbésí ayé, òun ló padà wá gbà inú kànga tó kó sí yẹn náà ni àjàlí ẹ ti gbọdọ̀ dé bá a.
La takhsha min diki riziki.
Tó bá ń banújẹ́ pé ò ní òun wọ ọwọ́ lọ́wọ́, látàkàṣà mi ń dín kè rísíkì, má banújẹ́ ju o.
Ma damati khaza'inu
inú ńlá ìmọ̀lẹ̀ àná, torí pé pẹ́pẹ́ ọ̀rọ̀ tọ́lọ́run fi ń pín fún kálukú yẹn ó kú o, ó sì wà ń bẹ̀, tí ẹ náà ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, àkókò tí kálukú lọ́lọ́run ó mú lé lọ́wọ́.
Wa khazainuhu la tanfadu
fadu abada, pẹ́pẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run fi ń pín ti kálukú fún kò sì ní gbẹ láéláé.
La tanas bi ghayri Allah.
Má wá ìnájú pẹ̀lú ẹnìkan tó yàtọ̀ sọ́lọ́run ọba.
Fa in hanista bi ghayri ta'ala.
Fàtàkàlẹ̀ khairu kulluhu, tó bá lọ ń wá ìnàjú lọ́dọ̀ pé ó wá gbogbo tó ń wá lọ́dọ̀ Ọlọ́run ọba, ọ̀dọ̀ àwọn kan ló ń wá sí. Fàtàkàlẹ̀ khairu kulluhu, gbogbo tí ń jẹ́ orí ìbọmọ lọ́wọ́.
Warda bima qasama Allahu laka.
Ohun tọ́lọ́run bá bá pè ní tiẹ̀, òun náà ni kò jẹ́ ó jẹ́ tiẹ̀. Fàtúrọ̀ yé kọ̀lẹ́bákà náà ló fi fẹ́mi ara ẹ̀ ń sinmi o. Wala tutalibuhu bi rizqi gadin. Ọlọ́run fún ẹ ń jẹ ní tèní, ó fún ẹ ní mu tèní, ilẹ̀ ṣú owó dáadáa.
Ó wá jókòó wá ronú pé hey, kí ni wàá jẹ lọ́ba ìwọ Ọlọ́run? Ṣé Ọlọ́run bí ẹni iṣẹ́ tó ṣe tí Ọlọ́run ó fi sọ pé ó dáa ẹ fún ní nǹkan báyìí, sọlọ́run bí ẹ ń tọ̀la tí wọ́n wá fi ń bi Ọlọ́run ní àrísìkí tọ̀la kalẹ̀, ó dúpẹ́ tèmi tọ́lọ́run ṣe fún ẹ.
ولا يطلب يوم الغد.
Ọlọ́run ọba innahu la yansa man asahu, Ọlọ́run tí ò ní gbàgbé ẹni tí ń ṣẹ̀, tí ń ṣàìdá, ni ó wàá gbàgbé ẹni tí ń tẹ̀lé, tí ń sìn.
Allahu akbar.
Tó bá ṣe pé òun sin Ọlọ́run, òun tẹ̀lé Ọlọ́run, òun ṣe tọ́lọ́run, Ọlọ́run tí ò gbàgbé ẹni tó ṣẹ̀, bóun ni ó ṣe wá gbàgbé ẹni tí ń ṣe tiẹ̀, tí ń sìn, tí ó fi wá gbàgbé àti fún ẹ lárísìkí.
وهو على كل شيء قدير وبكل شيء محيط.
Sùúrù dúnìyà antekna, ìdùnnú ayé òun náà ni kò níyàyò ọkàn.
لما رزقت.
Ẹ pé ohun tọ́lọ́run ṣe fún ẹ òun náà ni tiẹ̀, kó gbà fọ́lọ́run.
وغمها.
Ìbànújẹ́ ayé, wàhálà ayé, antegitẹ́mà
لما لم ترزق.
Ntọ́lọ́run ò pé ń tiẹ̀ ló ń wá kiri, ntọ́lọ́run ò ṣe ń tiẹ̀ ló ń sáré lẹ́yìn ẹ̀ kiri, ntó ò ní bá tó ò ní rí ló ń ṣe wàhálà.
كرم الله وجهه.
Sayyidina Ali ó ní afadátí ní ẹ̀kọ́ náà àtúkùn láìsí wàá yógì náà àzúmínà lẹ́kọ̀ọ́ náà.
أفادتني لقناة كل عز.
Mo ń wáṣẹ́ mi ayé ìrọ̀rùn, mo ń wáṣẹ́ mi ayé tó gbẹ̀dẹ̀mukẹ, mo ń wáṣẹ́ mi ayé ìdùnnú, mo ń wá ìṣẹ̀mí táwọn èèyàn ò ní sọ pé ayé tiẹ̀ náà, ayé tiẹ̀, ayé ẹ̀dá. Kò sì sí gbogbo ẹni tí wọ́n ń wò yìí pé wọn Ọlọ́run ṣe nǹkan fún tí ò ṣe fún ẹyẹ tó ń banújẹ́. Wọ́n ní the richest also cry.
Allahu akbar.
The richest also cry. Àwọn olówó tẹ́ rí yẹn, àwọn náà ń sunkún.
أفادتني القناعة كل عز.
Àwọn tí wọ́n rí pé Ọlọ́run ṣe wo nǹkan fún wọn yẹn láti pọ́n lówó, mo rí kan lórí Facebook níjọ́ kan, mo wá wo báyìí, mo kí Ọlọ́run, olówó ni bàbá rẹ̀ ti wà nú àwọn tó ti ṣèjọba nú ayé, tó ti pé gbogbo nǹkan Ọlọ́run kí àwọn eléyìí. Wọ́n wá gbé sórí wíṣíà, kò lè rìn, ó ti rọ lọ́wọ́, ó ti rọ lẹ́sẹ̀, ọmọ olówó.
Allah.
Àbí wọ́n ní bí yẹn bá jẹ́ ṣíàmánù orílẹ̀-èdè wa Nàìjíríà láàrin oṣù kan, àbóṣù 2, àbóṣù 3, oṣù 6 sọ́dún kan, káwá tó sẹ́ni tó jẹ gómìnà, tó bá di pé ọmọ bá di pé ọmọ pírẹsidẹ́ǹtì, àwọn gómìnà wá di pé wọ́n ń gbé sórí wíṣíà fàdá tí nẹ̀lẹ́kọ̀ náà tó kó
كل عز.
In tí wọ́n wò ti pé olówó yẹn gómìnà ni, mínísítà ni, kọmíṣánná ni, tọmọ rẹ̀ wá di tí wọ́n ń gbé sórí wíṣíà, tí wọ́n ràn kan owó tiẹ̀, èyí tó jẹ́ tiẹ̀ tí wọ́n ń gbé ọmọ ẹ̀ sórí wíṣíà yẹn, ṣó ràn kan rẹ̀ kó jẹ́ tiẹ̀?
أفادتني القناعة كل عز.
The richest also cry. Gbogbo àwọn tí ẹ̀ ń rí lólówó ọlọ́lá yẹn, adìyẹ ńlá gùn.
Ìyá rẹ̀ ni ò já mọ́.
Ìyẹn ni ò jẹ́ mọ̀, adìyẹ ńlá gùn. Àfadá tí ní ẹlẹ́kọ̀ọ́ náà
كل عز.
Ẹni tó bá ti ní ìyáyó ọkàn, ìyáyó ọkàn, Sayyidina Ali sọ pé ìyáyó ọkàn ó jẹ́ kí n ní àǹfààní gbogbo ohun tí ń jẹ́ iyì níbikíbi láyé.
وأي غنى
Azumina lè kọ́nà. Ẹ sọ fún mi, ìwọ náà wí fún mi, ọ̀rọ̀ wo ló tó kéèyàn yáyọ ọkàn kó gbà fọ́nà pé ah, mo dúpẹ́ ń tọ́lọ́run ṣe fún mi, mò ń jẹ, mò ń mu, mò ń bọ́yàwó, mò ń bọ́mọ mi, mò ń lọ, mò ń bọ̀, mo rọ́wọ́ gbé, mo rẹ́sẹ̀ gbé, mo rára gbé, mò ń sùn, mò ń jí, n ò sí láhàámọ́.
وأي غنى أعز من القناعة وأي غنى أعز من القناعة.
Kọ̀nà àtàwí yẹn òun níyàyò ọkàn fàṣọ yírí hálì
لنفسك رأس مالي.
Òun ni kò fi ṣe àkórí owó rẹ tó ń wá, ọlá rẹ tó ń wá, iyì rẹ tó ń wá, ipò rẹ tó ń wá, gbogbo tó ń wá, fi ìyáyò ọkàn ṣe àkórí ẹ̀júnú gbèsè ayé ẹ.
وصير
Bàdà tẹ̀kì wá bìbọn wọ́sọ̀ yìí
بعدها
تقوى بضاعة.
Tó bá ti fi ìyáyú ọkàn tó fi ṣe àkórí owó tó ń wá, ọlá tó ń wá, ipò tó ń wá, ògo tó ń wá, tó fẹ́ jẹ́ ńlẹ̀ ayé, tó fi ìyáyú ọkàn ṣe àkórí ẹ̀ jùlọ, wọ́sọ̀ yìí bàdà tẹ̀kì
تقوى بضاعة.
wọ́sọ̀ yìí bàdà
تقوى بضاعة.
Fi bẹ̀rù Ọlọ́run, Fìbẹ̀rù Ọlọ́run kó fi tẹ̀lé, kó fi ṣe ẹrù rẹ. Wàtázàwàdù.
فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب.
Wàtázàwàdù, Ọlọ́run ní ẹ fi gbogbo nǹkan di ẹrù, gbogbo tẹ bá fẹ́ ṣe, ẹ di ẹrù yín dáadáa.
وتزودوا.
Ẹ di ẹrù yín o, ẹ di ẹrù yín o.
فإن خير الزاد التقوى.
Àmọ́ èyí tí ó dáa jù nínú ẹrù tẹ́ bá dì lẹ́yìn pé níyàyú ọkàn òun náà níbẹ̀rù Ọlọ́run ọba.
واتقون يا أولي الألباب.
Ó gbọ́n tẹ́ bá láròjinlẹ̀, tẹ́ mọ̀nú rò, torí yín pé tẹ́ lọ́pọ̀lọ, tẹ́ ní làákàyè, tẹ́ ní àròjinlẹ̀ inú ẹ̀mí, tẹ́ ń fi ojú inú ríran yàtọ̀ sí ojú títa, fọ́tẹ̀kù níyà
أولي الألباب. فاتقون يا أولي الألباب.
Sayyidina Ali sọ pé wọ́sọ́ yírí ya nafsika.
زماني.
Ìyáyú ọkàn yẹn ni kó fi ṣe àkórí owó rẹ tó ń wá, ọlá rẹ tó ń wá, ipò rẹ tó ń wá, ògo rẹ tó ń wá, mímọ̀ rẹ tó ń wá.
بعدها تقوى.
Lẹ́yìn ìyáyú ọkàn yẹn, wá fìbẹ̀rù Ọlọ́run fi ṣe ẹrù tó dì tó mọ̀ gbé láàárọ̀ ni, lọ́sàn-án ni, ní gbogbo ìgbà ni. Wàsọ yírí bàdà tẹ́kì wá bìdán. Wàsọ yírí bàdà tẹ́kì wá bìdán. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،